Àtẹ̀jáde kan tẹ̀ mí lọ́wọ́ tí mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ gẹ́gẹ́ bí ẹni yẹn ṣe kọ. Ta ló kọ? Kí ló kọ lé lórí? Ọ̀kan nínú àwọn ọmọ ọba nílùú Ọ̀yọ́ Aláàfin ńlọ́kọ eléyìí tí mò ń sọ yìí o. Kí wá lọ́kọ? Kí ló gbé kalẹ̀? Kí ni ó sọ̀rọ̀ lé lórí? Òun gan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ kí a jọ gbọ́. Lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni, nípa bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Olúwaṣèyí Mákindé tó jẹ́ bíi gómìnà tí ó dé ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀, àwọn olóyè Ọ̀yọ́mèsì tí ó dé wọn ládé, tó sọ wọ́n dọba aládé nílùú Ọ̀yọ́ Aláàfin. Méjì ni ọ̀rọ̀ yìí ó ní àwọn èèyàn ń rò ó sí. Àwọn abala èèyàn kan wọ́n ń rò ó gẹ́gẹ́ bí ìwòye tiwọn wípé àpọ́nlé iyì Aláàfin yóò tún fi pọ̀ sí ni, torí pé nígbà táláàfin bá ń jáde, táláàfin bá ń lọ sóde, tàbí Aláàfin fẹ́ gbàlejò pàtàkì kan tí ọ̀pọ̀lọpọ̀ orí adé tán wá wà níkàlẹ̀, tó jẹ́ pé láti inú Ọ̀yọ́ Aláàfin náà ni, pé ìgbà yìí gan ni kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tó máa di paramount ruler, ló tó máa di imperial majesty, torí pé ibi táláàfin bá ti jókòó, tọ́pọ̀lọpọ̀ ọba náà sì tún jókòó lọ́tùn lósì lẹ́gbẹ̀ẹ́ Aláàfin, tó sì jẹ́ pé nílùú Ọ̀yọ́ kan náà ni, pé iyì Aláàfin ó tó fi pọ̀ sí ni. Bẹ́ẹ̀ làwọn kan ń rò wípé èyí ó tàbùkù ipò ọlá àti ẹ̀yẹ Aláàfin ni o, torí pé bó ni ó ṣe wá jẹ́ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀ tí Aláàfin tìlú Ọ̀yọ́ ń pé òun ṣàkóso lé lórí, tí ọ̀pọ̀lọpọ̀ wọn wá dọba aládé, táwọn náà wá ń pàṣẹ lágbègbè wọn nínú ìlú kan, pé títàbùkù ni ó jẹ́ fún kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́. Mo sì máa ń sọ fún yín, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, pé èrò kì í papọ̀, ìwòye kì í papọ̀ lórí ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ láwùjọ, torí pé ojú ọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo ọ̀rọ̀, la fi máa ń wo ìṣẹ̀lẹ̀, torí pé Ọlọ́run Ọba Elédùmarè kò dá wa bákan náà. Bó ṣe rí lọ́dọ̀ tèmi, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiyín. Bó ṣe rí lọ́dọ̀ tiyín, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì. Bọ́ba Elédùmarè bó ṣe dálé ayé nìyẹn. Ẹ wá jẹ́ kí n mú oní oní ẹ jẹ́ kí n mú ohun tí onígègé yìí, ẹ jẹ́ kí n mú wá fún yín, ohun tó kọ, ohun tó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìwòye àti èrò títí ẹ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Mákindé. Ọmọọba Ládìgbòlù, ìyẹn Àbáyọ̀mí Sàǹdà, òun ló kọ eléyìí tí mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Fínrìnfínntìn ni, ṣùgbọ́n tá a bá farabalẹ̀, yóò sì yé wa dáadáa gẹ́gẹ́ bí ó ṣe fi ṣọwọ́. The event that took place in Oyo recently was not accidental, it was well planned. It is an outcome of series of events, politics and efforts of the beneficiaries. The crowning of the Alaos and members of the Oyomesi in council was not caused by either the doings or undoings of Oba Owoade. The beneficiary requested for crowns long before the emergence of Oba Owoade, and yes, they got the crowns. The case of Oyo Alaafin will soon spread to all corners of Yoruba land. Those of you that are attacking the Alaos who were among the people that were crowned, you are not helping the situation. You are part of the causes of the divisions and problems in Oyo. Stop the bully. It is not the solution. For all of you that have been mocking and laughing at the Alaafin, especially the natives of Oyo among you. Your stupidity is at the highest level. There is nothing to mock or laugh at in the current Alaafin. Right from the 1950s up till this moment, politicians and government have always had their way in controlling and influencing Nigeria traditional institution. For all of you that come online to attack other Yoruba king simply because you want to support the Alaafin, you are very foolish. Why must you abuse other kings to praise the Alaafin? Why? Now, to you folks who seek social media validation by attacking the Alaafin, you need to book space in psychiatric hospitals. Your online business won't be sustained because when the peace and unity return to Yoruba land, you won't have anyone to attack again. There are Oyo natives that feel your preferred candidate for the throne of Alaafin would have performed better than the current holder. You are wrong. You are also myopic. Which Alaafin could have stopped any government to crown kings in his domain? It can only happen through court rulings, patience, consultation and dialogue. Your preferred candidates or myself might have committed same or bigger errors. Uneasy lies the head that wear the crown. Let's seek harmonious and peaceful coexistence. Let's seek internal solutions to our structural issues. Let's love each other. Oyo and environs are so intertwined that we are highly inseparable. Let's learn to live together. Nature has designed our fate as an entity. There are four new kings in Oyo. Fine. Stop the mockery of Alaafin. His prestige and respect won't diminish. You are only being shallow by thinking Alaafin is finished. The institution of the Alaafin will remain eternally relevant. The institution will seek development. The institution will seek economic and political power. It will seek cultural development. It will work with all other traditional institutions for the development of Nigeria, Yoruba land and Oyo. Let us work toward peace and unity. Prince Ayọ̀bámi Sàǹdà Ládìgbòlù, PhD, láti ìlú Ọ̀yọ́ ó ní wọ́n kọ eléyìí tí ẹ gbọ́ tí a mú wá fún wa yẹn gẹ́gẹ́ bí ìwòye àti èrò titi wọn lórí ọ̀rọ̀ tó ń lọ nílùú Ọ̀yọ́ Aláàfin, nípa bí kábíyèsí àbí nípa bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Olúwaṣèyí Mákindé, bó ṣe sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀ àti àwọn olóyè Ọ̀yọ́mèsì di ọba aládé nílùú Ọ̀yọ́ Aláàfin, tó ń túmọ̀ sí pé ọba ti di 14 ní ìlú Ọ̀yọ́ Aláàfin nìkan. Èrò tẹnìkan lẹ gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n mú ti tẹlòmíì wá gẹ́gẹ́ bí òun náà ṣe gbé tiẹ̀ kalẹ̀ tó sì tẹ̀ wá lọ́wọ́. Wọ́n ní Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, I am not really happy for what is happening to Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé now. I want to advise Baba so that things will be getting better. These controversies are too much for Baba. Ènìyàn ẹlẹ́ran ara ni àwọn náà. This are my advice for Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé. Number one, please, sir Kábíyèsí, sack Almaroof as your senior adviser. He has brought more hatred to your throne than good. Number two, sir Kábíyèsí, try to have roundtable meeting with all Oyomesi and Alagoja and listen to their own advice about how to move Oyo forward. Number three, Try to settle the rift between you and the Prince Lukman Gbadegesin, who Oyomesi chose before destiny choose you, sir. Number four, stop fighting for supremacy. It can never take you to anywhere, sir. This is 2026. There is no Oba that bigger than any Oba under the Nigeria Constitution. All the Obas that are great today, they work toward it, sir. Number five, be yourself. Stop copy former Alaafin Adeyemi style. Adeyemi spent 50 years on the throne. He works for his relevancy through connection. He works with many governors, presidents, senators and many prominent Nigerians. That is enough for him to be powerful. You can also start your own now. By time you reach 10 years on the throne, you get there, sir. Number six, be humble and respectful. That does not reduce your status as Alaafin. Seven, sack Bode Durojaye that always release some press release that does not make any sense. Employ another person who understand what people really want now. Bode Durojaye is old enough to retire. Number eight, replace Oluwo as your royal friend who always give you wrong advice. Oluwo is ajẹgbodò tó ń wẹni kúnra. You can choose Olubadan and Soun of Ogbomoso land as your royal friend, sir. They are making positive waves since they attained the throne. See as everybody love them. Number nine, come and visit Ile-Ife. At least they can take you to Oranmiyan shrine for royal prayers because you are son of Oranmiyan. Oba of Benin visited Ile-Ife. Olubadan was in Ile-Ife. Soun of Ogbomoso was also in Ile-Ife. If it did not reduce their status, it was a move for unity and it didn't reduce their status. It was a move for unity and peace. Number 10, talk to your Oyo sons and daughters online that abusing their fellow Yoruba people. They are using it to bring hatred toward Alaafin throne. Most of them don't check their comment sections. Number 11, stop calling yourself the superior head of Yoruba land. In your certificate, there is Alaafin Oyo inside, not Alaafin of Yoruba land. There is no king today that the government gave certificate as king of Yoruba land. Even the Oni that sits on the throne of our progenitor, his certificate is Oni of Ife, but his humbleness make other Yoruba king choose him to lead without any controversy. Number 12, start your own innovative jobs creation and development. Learn from Ooni of Ife, Olubadan, Soun, Olowo, Deji, Ewi of Ado and co. Number 13, Kabiyesi, please work together with each Yoruba monarchs and respect their contributions in every conversations. Number 14, Kabiyesi, please visit Olubadan because he is current chairman of Oyo State Traditional Ruler. And anytime that they want to do traditional council meeting in Nigeria now, Olubadan will represent Oyo State. Any support you give him now, he will reciprocate it during your own tenure. If you can do these things, sir, believe me, in the next 3 months, if you don't see positive way, I will deactivate my Facebook account and I promise to do it. I really don't like what is happening to you now, sir. Kabiyesi, I know how it feels when a man is facing some tough time. Our mental health is very important. Thank you, sir. Kabiyesi. Your son, Odùduwà Legacy, Ọmọlúàbí. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, òun náà ni ẹ gbọ́ tí a mú wá yẹn gẹ́gẹ́ bí èrò àti ìwòye ẹni tó kọ yẹn.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni ìwòye yín, kí ni èrò tiyín lórí eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ọ̀yọ́ Aláàfin? Ẹ jẹ́ ká mọ̀ láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Thank you, God bless you. Ẹ jẹ́ kí n dé iléeṣẹ́ Ideas Enterprise, iléeṣẹ́ tí wọ́n lórúkọ rere, iléeṣẹ́ tí wọ́n gbọ̀rẹ̀kẹ̀jigẹ̀, iléeṣẹ́ tí wọ́n nírìírí àti òye nípa bá a ṣe bá ní fi orúkọ iléeṣẹ́ sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission, CAC. Bóyá ẹ̀yin fẹ́ fi orúkọ iléeṣẹ́ yín sílẹ̀, ìyẹn business name, àbí ẹ fẹ́ upgrade business name yín sí liability company, wọ́n ń ṣe níléeṣẹ́ Ideas Enterprise. Bóyá ẹ̀yin dẹ̀ fẹ́ gba certificate TIN, ìyẹn tax identification number certificate, ẹ fẹ́ gbà á, iṣẹ́ wọn ni níléeṣẹ́ Ideas Enterprise. Bákan náà, bóyá àjọ tàbí association kan lẹ́yìn ní tí ẹ wá fẹ́ fi orúkọ sílẹ̀ lọ́dọ̀ àjọ Corporate Affairs Commission, CAC, kẹ́ ẹ lè láǹfààní sí àwọn owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń fún àwọn onílé iṣẹ́ àti àwọn ẹgbẹ́jẹgbẹ́ tí wọ́n bá ti forúkọ sílẹ̀. Ẹ bá iléeṣẹ́ Ideas Enterprise, ẹ bá wọn sọ̀rọ̀. Mo sì mọ̀ wípé ayọ̀ ni yóò padà já sí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ń bá wọn dòwò pọ̀, tí wọ́n ń gbéṣẹ́ fún wọn, òní wọ́n ń kan sáárá tí wọ́n sì ń dúpẹ́ nígbẹ̀yìn. Ìdí abájọ ni pé wọn kì í fi iṣẹ́ wọn falẹ̀. Àsìkò péréte òun náà ni ohun tí wọ́n bá bá yín ṣe òní yóò jáde. Bóyá ìforúkọsílẹ̀ iléeṣẹ́ ni àbí ti NGO, ìyẹn non-governmental organization, tàbí ẹ̀yin fẹ́ ṣe NIN modification, wọ́n ń ṣe níléeṣẹ́ Ideas Enterprise. Bákan náà, bóyá ẹ̀yin fẹ́ máa gbé ọjà local goods, ẹ fẹ́ máa gbé lọ sí orílẹ̀-èdè míì, ẹ wá ń wá ọ̀nà àbáyọ, ẹ fẹ́ gba ìwé ẹ̀rí tí ẹ fi lè máa láǹfààní láti máa gbé ọjà lọ sí ilẹ̀ òkèèrè, ìyẹn export license, iléeṣẹ́ Ideas Enterprise wọ́n bá yín ṣe lọ́nà ìrọ̀rùn láì ní fi àsìkò ṣòfò. Bákan náà, iléeṣẹ́ Ideas Enterprise wọ́n bá ní gba international passport ní àárín àsìkò péréte láì ní fi àsìkò ṣòfò, tí kò sì ní ná yín ní wàhálà kankan. Nítorí wá jẹ́ kó rọrùn ni wípé kò síbi tẹ́ ẹ̀ ti lè bá wọn dòwò pọ̀. Ìlú wo lẹ̀yin wà? Orílẹ̀-èdè wo lẹ̀yin wà? Ẹ̀yin ẹ kàn pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ ṣàlàyé ohun tẹ́ ẹ bá fẹ́ fún wọn. Mo sì fọwọ́ sọ̀yà wípé ìrọ̀rùn òní yóò bá dé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 09037690638. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: 09037690638. Òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ideas Enterprise. Ẹ pè wọ́n lónìí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀.
Ideas Enterprise ní ẹ̀kan sí o. Registration ilé iṣẹ́ àti mọ́tò, báwo lẹ ṣe fẹ́ sí o? Ideas Enterprise, àwọn ní bàbá.
Ideas Enterprise, iléeṣẹ́ tó làmìlaka tó ta kànmọ́lẹ̀ káàkiri àgbáyé. Ideas Enterprise, iléeṣẹ́ tó mójúlẹ̀ jà nípa bá a ṣe bá ní forúkọ iléeṣẹ́ ẹni sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission, CAC, àti SMEDAN, Small and Medium Scale Enterprise, láàrin àsìkò péréte, bíbánigba tax identification number, TIN, láì múnira lọ́wọ́. Iléeṣẹ́ Ideas Enterprise tó ń bá ní gba ìwé ìrìnnà, international passport, láàrin àsìkò péréte láìsí làálàá. Gbogbo ohun tó jẹmọ́ online services ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Ìrírí àti ẹ̀kọ́ tí wọ́n ní níṣẹ́ wọn fi rọrùn gbà. Gbogbo àwọn tí wọ́n bá wọn dòwò pọ̀ ni wọ́n ń kan sáárá, nítorí owó wọn ò gara, wọn kì í fi àsìkò ṣòfò, ìrọ̀rùn níṣẹ́ wọn. Nílé iṣẹ́ Ideas Enterprise, gbogbo bilọ́jà wọn dé lórí ẹ̀rọ ayélujára: Facebook, Ideas Enterprise; TikTok, Ideas Enterprise; Instagram, Ideas Enterprise. Ẹ tún lè bá wọn sọ̀rọ̀ lójú òpó WhatsApp, 09037690638. Lẹ́ẹ̀kan sí, 09037690638. Ideas Enterprise, iṣẹ́ wọn fi ní lọ́kàn balẹ̀.